Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe ní ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, mo ní kẹ́ yára yín ní brain. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ni ẹlẹ́ni gbà ṣe yín ṣe. Oúnjẹ tó tọ́ sí yín, wọ̀n ní fífún ajá jẹ o. Iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹlòmíì ò ní gba ògo iṣẹ́ yín. Tó o bá ti fún ìyàwó, tó ti kówó school fún ìyàwó kó lọ san, bí n bá rí mi kì í sọ o. Bó o bá ti kówó school fún ìyàwó kó lọ san, àbọ̀mọ́ fẹ́ ṣe birthday, ìwọ ló kówó lẹ̀ pé kí wọ́n ṣe birthday fún, owó aṣọ, owó kinní kan. Bó o bá ti dúró ìjọ́ kejì, ìjọ́ kẹta, tí ọmọ ò wá kúnlẹ̀ kó wá dúpẹ́ pé, "Daddy, thank you," tètè ya pé ọmọ pé, "Wá, ṣé mummy yín ti sanwó school tí mo ní kó lọ san? I've given your money, your school fees, ṣó ti san? Mo ti fún ọmọ yín, mo ti fún màmá yín lówó aṣọ, ṣó ti raṣọ yẹn fún yín? Ṣe mọ̀ pé màmá yín sọ pé máa ṣe birthday? Mo ti fowó lẹ̀ o." Torí tí n bá rí mi ò kí ń sọ. Ẹ̀yin obìnrin, kí ló dé tó jẹ́ wípé tọkọ bá kówó school fún yín, ẹ ní sọ fọ́mọ pé ọkọ ló kówó school ẹ? Ṣe lè máa ní, "I've gone to pay your school fees, I've paid your school fees"? Tọkọ bá kówó school fún yín, nǹkan tẹ́ máa sọ nìyẹn. Tọkọ bá kówó aṣọ lẹ̀ fún yín, "I'm going to the market to buy clothes," ẹ ní sọ wípé ọkọ ló kówó fún yín. Bẹ́ẹ̀ bá débẹ̀ ra nǹkan bọ̀ tó jọ́kọ ló fowó lẹ̀, ẹ mummy, ọmọ màmá ní, "Mummy oyoyo, mummy oyoyo," kò ní títorí ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin. Ò dẹ̀ ní sọ. Èyí tó bá burú tọkùnrin ṣe, ìyẹn lẹ máa ń sọ fún ọmọ. Èyí tó bá burú tọkùnrin ṣe, òun lẹ jẹ máa ń jẹ́ kọ́mọ rí. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ni ò jẹ́ kọ́mọ mọ̀ pé bàbá ẹ̀ ló ń sanwó school. Ọ̀pọ̀lọpọ̀ ìyá ni ò jẹ́ kó mọ̀ wípé ọlá òun gan, ọlá bàbá gan làwọn fi ń jẹun, làwọn fi ń mí. Aṣọ tọmọ ń wọ̀ gan, bàbá ló ń fowó lẹ̀. Ṣe lẹ máa ń present ara yín bẹ́ni pé yín lẹ̀ ń ṣe. Òun ni mo ṣe ń sọ fún ẹ̀yin ọkùnrin, ìyá láti kọ́ ọmọ, torí wípé àwọn wèrè kan lè ní ẹ ṣe bọ́mọ ẹ ní ó ṣe máa lọ dúpẹ́. Ẹ ti ya wèrè. Ṣé gbogbo bàbá ló ń wà responsible ni? Ṣé gbogbo bàbá ló ń sanwó school ọmọ ni? Bàbá mi ò mọ bí wọ́n ṣe sọ bọ́mọ ṣe jáde school. So bàbá tó bá ń ṣe ẹ̀tọ́ ìyá láti sọ fún ọmọ níjọ́ tó bá sanwó school báyìí, ìjọ́ kejì lọ sọ fún, lọ kúnlẹ̀ wàá sọ fún pé, "Your daddy has paid your school fees. Your daddy has paid your school fees. Go and thank him." Ọmọ láti lọ dúpẹ́, kó lọ kúnlẹ̀ níjọ́ kejì àbí lọ dọ̀bálẹ̀ pé, "Daddy, thank you," torí kò ṣe gbogbo bàbá ló máa ń ṣe. Ìwọ ọkùnrin tó bá wà ti dúró, tó rí wípé àà, ìjọ́ kìíní pẹ́bẹ, ìjọ́ kejì lọ, ìjọ́ kẹta lọ, ọmọ yóò wá dúpẹ́, tó dẹ̀ pretend tí gbogbo lé dàbẹ̀ ni pé nothing happened, kó tètè yá pé ọmọ pé, "I've paid your school fees," torí ọ̀pọ̀lọpọ̀ ara nǹkan tó múyà jẹ ọkùnrin lọ́jọ́ alẹ́, ara àwọn nǹkan tó múyà jẹ ọkùnrin nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé ọlá ọkùnrin náà fi ń mí bá àwọn obìnrin yóò ní ever sọ, ṣe náà máa present ẹ̀ bẹ́ni wípé àwọn làwọn ń ṣe. Pàápàá ọkùnrin míì ó níyàwó. Mo lẹ́ni tó níyàwó ní Amẹ́ríkà, tó ra lé fún ìyàwó àtàwọn ọmọ l'Amẹ́ríkà, tó dẹ̀ pé ó ń ti bíbá, ó ń ti Nàìjíríà send owó sí àwọn family ẹ̀ l'Amẹ́ríkà. Mi ìrò pọ́bìnrin yẹn máa sọ fọ́mọ wípé daddy yín ló ń ṣe. Pàápàá obìnrin tó bá ń ṣiṣẹ́ díẹ̀díẹ̀, àwọn ọmọ máa rò bóyá ànápọ̀lọpọ̀ ìgbà gan, àìmọye agreement àti arrangement tó máa ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àtobìnrin, tó dẹ̀ jẹ́ wípé ọmọ ò kí ń mọ̀ wípé wọ́n jọ arrange ẹ̀ ni, tí ọmọ á máa wo bàbá ẹ̀ bẹ́ni pé wicked, tí ọmọ á máa wo bàbá ẹ̀ bẹ́ni pé wà irresponsible, tí ọmọ máa wo bàbá ẹ̀ bẹ́ni wípé olòṣì bàbá ni, whereas agreement àti arrangement tó wà láàrin àwọn méjèèjì ni. Ṣùgbọ́n àwọn obìnrin yóò ní pe ọmọ jókòó kí wọ́n bá àwọn ọmọ wọn sọ pé this is this, this is this, this is that. Èyí tí ò bá da náà máa sọ fún ọmọ. Ìwọ ọkùnrin, yára ẹ ní brain, má ṣàṣedànù, má ṣe lásán. Ẹrù tí kì í ṣe tiẹ̀, má jẹ́ kí wọ́n dìlé ẹ lórí. Má jẹ́ kí ẹlòmíì kó gba ògo nǹkan tó ń ṣe. Má jẹ́ kí ẹlòmíì kó gba ṣe ọwọ́ ẹ̀ ṣe, kó má dọjọ́ iwájú kó má rí ẹbí ẹni wípé o pasán, o wà o bìkítà. Tó o bá ti sanwó school ọmọ, kì í ṣe gbogbo bàbá ní sanwó school, gbogbo bàbá kọ́ ní wà responsible. Tó o bá ti sanwó school ọmọ, tó bá jẹ́ pé wọ́n ló ń kó owó fún màmá tó lọ ń raṣọ, kò bá jẹ́ pé pìnì ló kó lẹ̀ tó fi sanwó aṣọ, bí ìyàwó bá fowó kun, kò sí ìtó kàn ẹ́ bẹ́ẹ̀. Ìwọ ló rà á, ó fowó kun, wàhálà tiẹ̀ nìyẹn. Okó tó wà lábẹ́ òun ló fi dóyàwó ẹ̀. Tíyàwó bá wá lọ fowó kun lápò ara ẹ̀, kì wá ṣe pé kó máa sọ fọ́mọ pé èmi ni mo rà á. Bàbá yín Ti fún mi lówó aṣọ o, owó aṣọ rèé, aṣọ rèé o. Bàbá yín ló ra, bàbá yín ti ra aṣọ tó fún yín o. Bàbá yín ti ra, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bàbá yín ti kówó bẹ́ẹ̀ délẹ̀ o, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ ẹ o. Bàbá yín ti sanwó school yín, ẹ lọ dúpẹ́ lọ́wọ́ ẹ. Torí pé àwọn bàbá kan wà tí wọn kì í ṣe, tí wọn ò bá wá wá ṣerú ẹ̀. Ẹ gbọ́ mi o, la etí ẹ lẹ̀, ìwọ ọkùnrin, là á dáadáa. Bọ́ọ̀ bá ṣerú ẹ̀ pé lágbájá, Àyìnkẹ́ wá, Tájù, Bọ́bí, mo ti sanwó school ẹ. Ṣé màmá yín ti sọ fún yín? Ṣé proprietors yín ti sọ fún yín? Ṣé authority ti sọ fún yín pé mo ti sanwó school yín? Receipt tó bá dẹ̀ ti fi sanwó school, jẹ́ kán rí pé o ti sanwó school. Mr lágbájá ló sanwó school. Àfowó school tó bá jẹ́ pé ẹjọ́ pín san, tó bá jẹ́ wọ́n ló san. Torí àwọn receipt tẹ̀ kì í kàkún yìí, àwọn kìíní tẹ̀ kì í kàkún yìí, tẹ́ bá ti sanwó school ọmọ, ẹ gba receipt dání. Ẹ̀yin ṣàlẹ̀ sanwó school. Àwọn nǹkan tẹ́ bá rà tó bá ti ní receipt, ẹ gbà dání, ẹ̀yin ọkùnrin. Torí gbogbo kinní iná máa ń kó tẹ́ bá fẹ́ apply fún kinní kan lórí ọmọ, gbogbo àwọn nǹkan tó máa ń lò lélẹ́yìí de ẹ wà responsible, ẹ ń ṣe déédéé lórí ọmọ. Bóyá tẹ́ fẹ́ mọ́mọ travel àbí ẹ fẹ́ ṣe nǹkan kan pẹ̀lú ọmọ, ẹ gbà dání. Ẹ má nǹkan tẹ́ ẹ bá fowó yín ṣe fọ́mọ tó jẹ́rìí sí, ẹ má gbà. Ẹ má jẹ́ ká ṣe rí mọ̀nàfìkì ọ̀pọ̀lọpọ̀ obìnrin pọ̀. Mo sọ fún yín pé àwọn máa ń gbó, wọ́n máa ń pọn mílẹ̀ dòǹgbẹ̀nẹ̀, àwọn máa ń ṣe nǹkan lẹ̀, wọ́n máa ń think ahead yín ni. Ẹ̀yin kàn máa ṣe tí nítorí pé ẹ̀yin ò robi, ẹ̀yin kàn máa ṣe gbúgbúrúmú, ẹ kàn máa ṣe tí bọ. Obìnrin tó bá ti rí pé o like obìnrin, á máa tẹ, á máa set àwọn nǹkan kan lẹ̀ fún ẹ tó ò ní mọ̀ ń pa ẹ̀. Lára ẹ̀ ni mo já yín sí láàárọ̀ ẹ̀. Máa béèrè receipt tó fi sanwó school ọmọ. Máa sọ tọ́mọ ò bá ti kí ẹ láàrin ijọ́ 2 tó ṣe nǹkan, máa pe ọmọ kó o sọ fún pé, "Can't you thank me? Don't you know how to say thank you?" Pé nǹkan báyìí ni mo ṣe, kí ló dé tó sọ thank you fún mi? Ìyẹn ló máa fi mọ̀. Bí màmá ẹ̀ ò bá sọ fún tẹ́lẹ̀, ìwọ náà o ti pass information yẹn nìyẹn. Ẹ má jẹ́ kí wọ́n jẹ yín máa yẹ. Tó o bá ti gbọ́n lórí ìkànnì yìí, o ò lè gbọ́n mọ́, o máa gọ̀kú ni. Àwa ti ń lọ síbi iṣẹ́ o, iṣẹ́ yá aláti dress down lẹ́nu iṣẹ́ mọ̀ pé ẹ a ní bank holiday, ó dẹ̀ di Tuesday ká tó padà lọ síbi iṣẹ́ tá bá ti ṣiṣẹ́ tán lẹ́ni. So torí ẹ̀ la ṣe iṣẹ́ ti yá wa, àwa ti ń lọ síbi iṣẹ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Mo máa ṣe matchmaking bóyá títí in another 2 weeks. Máa ṣe matchmaking, mo dẹ̀ máa jáde fún show maybe weekend. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra lẹ̀ Danabit, ilẹ̀ yẹn ṣì ń ta wàràwàrà báyìí. Àsìkò tẹ́ ẹ dẹ̀ lè rà rè, àsìkò tí owó tó lọ sókè ó pè. Ẹ̀yin tẹ́ wà ń bì báyìí, nǹkan tó yẹ kẹ́ ná £1,000 sí tẹ́lẹ̀, ẹ̀ níná ju £500 lọ. So àsìkò tẹ́ lè ra ilẹ̀ yẹn, tẹ́ lè keep rè, pàápàá àwọn commercial yẹn tẹ́ ló ń tà jù nísìnyí. Tí ṣé Queen Estate ní ti commercial tó wà ńbẹ̀, òun ló ń tà jù. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ yẹn, ẹ kọ sí mi àbí kẹ́ kọ sí Danabit lórí +234 7044433316, +234 7044433316, àbí kẹ́ pè mí lórí +44 7404851234, +44 7404851234. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ̀yin ọkùnrin, shine your eye. Mi ní kẹ́ má ṣe ṣó fún mi o. Ẹ mo kàn ní kí n sọ fún yín ni pé àsàtẹ ẹ àná 1.6 million plus òun la wà. Ẹ ṣé, ó dàbọ̀.